Mo dé ni mo tún lé bí ìṣe mi. Ǹlẹ́ o jàre, Pásítọ̀ Mrs Bukola Mákindé tó ń ṣàjọ ìbí lónìí. Abá ọdún, abá ọyọ̀, máa dá kọ̀jọ̀kọ̀jọ̀. Òní lọ́jọ́ orí wọn, ọjọ́ ayọ̀ kálẹ́mi ní ọ́ni máa yá mọ́wọ́ ijó gẹ́ngẹ́, máa máa fi ìfẹ́lẹ́dùn àlùkè. Ọba tọ́pẹ́ tọ́ sí, ọba tọ́pẹ́ yẹ, kì í ṣẹ́gbẹ́ òṣìkà tó mú ọ̀rọ̀ dún èyí. Òkú oríire, happy birthday. Àṣèyí ṣàmọ́dún, igba ọdún ọdún kan ní fún ọ. Òní rámáyé, òní pìyẹ̀kẹ̀, ọdọọdún ló sì máa bẹ. Ǹlẹ́ o jàre, òkú ayọjọ́ ìbí. Ó ti ṣe tọdún yìí, wàá tún ṣe tẹ̀mí dandan ni. Nínú owó, ayọ̀ tòun àlàáfíà. Kó o wá pẹ́ láyé, kó o jẹ wọn mọ́. Ojú rẹ ò ní rí mi, ire lójú owó rí, ojú ẹ ó máa ríre. Ó wà ní dàbí kó àgbà. Ńlẹ̀ ọmọ oníjẹ̀bú gbó, ọmọ orímọlúsì, ọmọ asọ̀rọ̀ gbowó, ọmọ adẹrú bí ẹni dẹran. Ìwọ gan lọmọ onígbó mẹ́fà, ọmọ balógun, ọmọ oníyàn ọjọ́ mẹ́fà tí ń yorùkú lálá ojàre, ọmọ apẹ̀túnlé, ọmọ apẹ̀túlóko. May your days be filled with joy, reflection and hope for the years ahead. May God continue to bless you and all the days of your life. Mr. Aliu Abolore ló pe máa kí ọ àṣèyí ṣàmọ́dún ire.